Gbé rìgìrì jóbi. Ojú ò ní tì yín. Ọlọ́run ò ní fi wá bú yín. Ayọ̀ tọ́lọ́run fún yín lẹ́yìn tó fún yín lẹ́yìn, ayọ̀ yẹn kò ní ní ìbànújẹ́ fún yín. Èkó ò ṣe president rí. Longest àti lọ rí àṣẹ chief judge. Ah, ìgbà tó sùn sọ́dọ̀ àdúrà ò bẹ́ẹ̀.
Pẹ̀lú f'Olúwa.
Wọ́n dẹ̀ ká ọ̀rọ̀ lẹ̀ lórí ọjọ́ kìíní ìta bí la mú wọn wá. Lẹ ṣàdúrà ẹ̀dẹ̀ ní má dálẹ̀ o. Wọ́n dẹ̀ ṣèlérí fún yín pé àwọn ò ní dalẹ̀. Wọ́n dẹ̀ dalẹ̀ náà.
Ọlọ́run ti gbé yín lékè.
Àdìmúwálé àti ìdí gómìnà o, àti ìdí pírẹsidẹ́ǹtì o, aláti lọ dìbò dín ní o. Ọ̀rọ̀ ààbò yẹn ó wà lẹ́ o. Ẹ bá àwọn ọba, àwọn ìlú, àwọn aláṣọ funfun àti onífìlà funfun.
Aṣáájú mùsùlùmí.
Tẹ ẹ bá fẹ́ fìlà funfun lọ́dọ̀ president, ẹ láti dìbò yàn ni o.
Àṣẹ, àṣẹ.
Ó sọ̀rọ̀ àwàdà o, àwa ló kàn o. Ọ̀rọ̀ àwàdà kọ́ leléyìí o, ọ̀rọ̀ àdúrà ni o. Aládẹ̀múra aládùmúra mọ́ṣẹ́. Iṣẹ́ ṣe, iṣẹ́ ṣe, Erelú Dòsùnmú.